Tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa.
Ọba tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ní yíyáyíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ní yíyáyíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba, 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 ọba títí láyé.
Ọba.
Ọba, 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 ọba títí láyé.
Ọba.
Ọba lórí ayé.
Lórí ayé.
Lórí ayé àtọ̀run.
Lórí ayé àtọ̀run. Mojúbà rẹ o, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, òkè lẹ́yìn onígbàgbọ́ wá bá mi ṣe.
Àtìlẹ́yìn kójú má tì ní mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kójú má tì ní mo yìn ọ́ o.
Jésù yìí o. Jésù yìí o. Ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni ọ́. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
Onídùúró, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ìwọ lológo jùlọ.
Oyigiyigi o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run àtayé o, ìwọ mà lológo jùlọ.
Olúwa dà ó dára, yéyéyé ó dára. Olúwa dà ó dára.
Yéyéyé, ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Olúwa ó dára. Yéyéyé, ó dára.
Olúwa ó dára. Yéyéyé, ó dára. Olúwa ó dára. Yéyéyé, ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Olúwa ó dára. Yéyéyé, ó dára.
Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ògo ló yẹ ọ́ o.
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o, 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 Bàbá.
Bàbá. Bàbá. Bàbá. Àjíláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá mo dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Àjíláyọ̀, àjíláyọ̀, ògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Ẹ fi ìyìn fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé.
Ẹ fi ìyìn fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé.
Ẹ fi ìyìn fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé.
Ẹ fi ìyìn fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Ọpẹ́ mi o.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Àwọn ọba.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí láéláé lèmi ó máa yọ̀.
Bàbá mímọ́ o.
Títí láéláé lèmi ó máa yọ̀.
Ológo jùlọ.
Títí láéláé lèmi ó máa yọ̀. Lèmi ó máa yọ̀. Lèmi ó máa yọ̀. Lèmi ó máa yọ̀.
Àwọn títí láéláé lèmi ó máa yọ̀ Olúwa. Títí láéláé lèmi ó máa yọ̀. Títí láéláé lèmi ó máa yọ̀. Lèmi ó máa yọ̀. Lèmi ó máa yọ̀. Lèmi ó máa yọ̀.
Jésù tó fi fẹ́ dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bora. Kò wọ́n lánàá rẹ̀ tó fi fẹ́ dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà.
Ó ṣé Jésù tó fìfẹ́ dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bora.
Olúwa lánàá rẹ̀ tó fi fẹ́ dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìfẹ́ ńlá ló fẹ́ mi tó fi dá mi sí, ìfẹ́ ńlá ló fẹ́ mi tó fi ṣe mí lógo, ìfẹ́ ńlá ló fẹ́ mi tó fi bùkún ayé mi, ìfẹ́ ńlá ló fẹ́ mi tó fi ń ṣàṣepẹ́ nínú ayé mi. Tí ó bá ṣe pé ìfẹ́ tọ́lọ́run ní sí èmi àti ẹ̀yin, ẹ jẹ́ má jẹ́ ká purọ́ fúnra wa, èmi àti ẹ, ẹnì kọ̀ọ̀kan wa bá ṣe wà yìí, ààyè ẹlẹ́ni tí ẹni tó yẹ kọ́lọ́run kó dá láre dé pé yóò bùkún fún. Ṣùgbọ́n nítorí ìfẹ́ tó ní sí èmi àti ẹ̀yin ló fi dá wa láre. So ẹ jẹ́ ká mọ rírì ìfẹ́ yìí ètò ní sí wa láti fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àyà wa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwa ó ṣe. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ìfẹ́ tó ga, fún ìfẹ́ tí ò lẹ́gbẹ́, fún ìfẹ́ tí ò ní òdiwọ̀n, fún ìfẹ́ tí ò ṣe fọwọ́rà, tí ò ṣe di eré, èyí tí wọ́n fẹ́ mi, èyí tí wọ́n fi dá mi sí nígbà gbogbo ní ọjọ́ gbogbo, láti lè mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga, èyí tí wọ́n fi ń bùkún mi tó fi ń ṣe tèmi ní àṣepé ní rere nígbà gbogbo, èyí fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, èyí tí ò fi wo ti ìwà búburú, ẹ̀ṣẹ̀ àti àdára mi, àyè láti mọ ṣàánú fún mi, láti mọ bùkún mi, láti mọ gbé mi ró, àyè láti mọ gbé mi ga, láti mọ mú mi ṣàṣeyọrí àyè orere nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo níwájú ènìyàn gbogbo. Ó Olúwa, mo sọ wípé o ṣé o, ayérayé, mo sọ wípé o ṣé, àtóbijù, mo sọ wípé o ṣé, èyí fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, èyí tó jẹ́ pé àwọn èèyàn kóra wọn jọ pọ̀lọpọ̀lọpọ̀, àyè láti dá mi lẹ́bi, àyè láti fẹ̀sùn kàn mí, àyè láti gbé mi dè, àyè láti pẹ́ láti mú mi há, ṣùgbọ́n ìwọ Ọlọ́run alààyè, ìwọ dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, ó sọ mí di mímọ́, ó sọ mí di aṣẹ́gun, ó gba ipá pátá lọ́wọ́ wọn, ó sọ gbogbo ìmọ̀ àti ète ibi àti búburú kápátá, ó sọ dasán. Ó Olúwa, ògo ní forúkọ rẹ. Ìfẹ́ ńlá leléyìí o, ìjẹ́ pé ojoojúmọ́ ni ìwọ kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, ìwọ ń bọ́ mi pẹ̀lú ọ̀rọ̀ rẹ, ìwọ ń sí mi ní èsì ọ̀rọ̀ rẹ, ìwọ jẹ́ kí n mọ ìfẹ́ rẹ àti àṣẹ rẹ nígbà gbogbo, o sì fẹsẹ̀ mi lé ọ̀nà ìtọ́jú àti láti mọ̀ ní gbogbo ìgbà lóòrèlóòrè. Ògo ní forúkọ rẹ. Ayé rẹ, bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí ayé lèmi yóò mọ yìn ọ́, èmi yóò mọ gbórúkọ rẹ ga fún títóbi àtàgbára lórí ayé mi. Ògo ní forúkọ rẹ fún àṣepé àyè tí wọ́n tún ṣe ní òwúrọ̀ yìí, fún ọ̀rọ̀ tí wọ́n tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, àyè tó tún fi bọ́ mi kọ̀ọ̀kan, nítorí pé ẹnì kọ̀ọ̀kan wa níwájú rẹ ní oṣù tòní, á tún gba ìgbéga àti ìṣelógo ọ̀tun rere mìíràn nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, nípa ìfẹ́ rẹ tí ó ṣe fún wa tí ó ṣe yẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó ṣe pàtàkì láti mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ẹ jẹ́ ká mọ fi gbogbo gbà sí kí ni o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So gẹ́gẹ́ bí mo ṣe mọ sọ fún yín, nínú ọpẹ́ lèmi tí mo rí àmì ẹ̀yẹ lójoojúmọ́ níwájú Ọlọ́run. So mo mọ̀ pé nínú tí wọn náà bá dúpẹ́ lọ́pọ̀lọpọ̀, ó sì mọ ríra rẹ̀, ó mọ ríra rẹ̀ nígbà gbogbo níwájú ta ni o, Ọlọ́run. Nítorí pé ìfẹ́ ńlá ló fẹ́ mi àti ẹ̀yin. Ìdí ni tá a tún fi ń tẹ̀síwájú nínú àwọn ẹsẹ̀ mẹ́ta ìtókù nínú orí kẹta ìwé Ruth èyí tí a ń kà lọ. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ ìwé mímọ́ láti ẹsẹ̀ 16, ìyẹn 16, títí dé 18, ìyẹn 18. Nígbà tí ó sì dé ọ̀dọ̀ ìyá ọkọ rẹ̀,
Nígbà tí ó sì dé ọ̀dọ̀ ìyá ọkọ rẹ̀, òun wí pé,
òun wí pé, "Ìwọ ta ni, ọmọbìnrin mi?"
"Ìwọ ta ni, ọmọbìnrin mi?"
Ó sì sọ gbogbo èyí tí ọkùnrin náà ṣe fún un.
Ó sì sọ gbogbo èyí tí ọkùnrin náà ṣe fún un.
Ó sì wí pé, "Òṣùwọ̀n ọkà bárílè 6
Ó sì wí pé,
Òṣùwọ̀n ọkà bárílè 6
wọ̀nyí ni ó fi fún mi,
wọ̀nyí ni ó fi fún mi,
nítorí ó wí pé, má ṣe sánwọ́ tọ̀ ìyá ọkọ rẹ lọ.
nítorí ó wí pé,
Má ṣe sánwọ́ tọ̀ ìyá ọkọ rẹ lọ.
Nígbà náà ni ó wí pé,
Nígbà náà ni ó wí pé, jókòó jẹ́, ọmọbìnrin mi,
jókòó jẹ́, ọmọbìnrin mi, títí ìwọ ó fi mọ ọ̀rọ̀ náà, títí ìwọ ó fi mọ ọ̀rọ̀ náà
títí ìwọ ó fi mọ ọ̀rọ̀ náà
yóò ti já sí,
yóò ti já sí,
nítorí pé ọkùnrin náà kì yóò sinmi
nítorí pé ọkùnrin náà kì yóò sinmi
títí yóò fi parí ọ̀rọ̀ náà ní òní.
Títí yóò fi parí ọ̀rọ̀ náà ní òní.
Amen.
Amen.
Ọlọ́run yìí dára lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká jẹ́ ẹni tí ó ṣe kíni, tó gbẹ́kẹ̀lé. Amen.
Amen.
Ọlọ́run yìí dùn lọ́pọ̀lọpọ̀. Ó dùn, ó dùn ju oyin lọ. Ó dùn, ó dùn ju ẹran díndín lọ. Ìgbín tí wọ́n bá gbá dáadáa, tí wọ́n bá fọ̀ dáadáa, tí wọ́n gbá dáadáa torí rẹ̀ wálé pẹ̀lú ata díndín, Ọlọ́run ṣe kíni, ó dùn jù lọ. Amen.
Amen.
Ká wo ìgbé ayé Naomi àti Ruth, àbí ká mú Naomi kó lè bá bọ̀ sórí Ruth. Nítorí wípé kí ni, wọ́n sì dúró lórí ẹsẹ̀ wọn nínú ìfẹ́ ti Ọlọ́run, wọ́n sì gbé ìgbé ayé wọn ní ìgbé ayé àlàáfíà gẹ́gẹ́ bí ó ṣe wu Ọlọ́run, láì fara ní ẹnìkankan rárá sọ. Ẹ wo gbogbo tí Naomi pàdánù. Lóòótọ́ kò padà fẹ́ ọkọ mìíràn mọ́, kò sì padà bímọ mìíràn mọ́, ṣùgbọ́n ní ti ọlá, ní ti ọrọ̀, ní ti ìbùkún, ní ti ìgbéga, Naomi ó padà ní gbogbo ẹ̀ padà. Amen. Naomi ò ṣe wàhálà láti ìgbà tó ti padà wá láti ilẹ̀ Moabu sí Bethlehem títí Judea. Nítorí pé kí ni, kété tó dásẹ̀ wọnú Bethlehem ti Judea, ojú ẹsẹ̀ náà ní kí ni, ìrànlọ́wọ́ láti òkè wá dìde sí i. Látọ̀dọ̀ ta ni wá o? Látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ ká wá wo ìrànlọ́wọ́ yìí. Ẹni tí Bóásì tó wá dìde fún ìrànlọ́wọ́ yìí kò wá fìgbà kan sinmi láti máa pèsè fún ilé wọn. Wọ́n ní ẹ wọ́n ti tí wọ́n ti gbà lákọ̀ọ́kọ́, wọ́n jẹ́ tán, wọ́n jẹ́ tán o, kò sí kan tó kàn nítorí ṣe kí ni, nítorí pèsè fún wọn sí ni nígbà gbogbo. Bí ṣe ń bu oúnjẹ fún wọn, ní bu owó fún wọn, ní bu owó náà fún wọn àti gbogbo tí wọ́n lè nílò. Kò fẹ́ mọ̀ bí tọ́wọ́ wọn ti tán àbí kò tíì tán. Amen. Yóò dára fún yín. Now, tá bá tún wá wò náà, á rí i pé bẹ́ẹ̀ náà ni Ruth náà bákan náà, òun náà ṣe kí ni, ó rí oore ọ̀fẹ́ àti àánú tó rí gbà lójoojúmọ́ ni ó ń pọ̀ sí. Bí ó ṣe rí gbà lọ́dọ̀ ìyá ọkọ rẹ̀, ó rí gbà lọ́dọ̀ Bóásì, ó rí gbà lọ́dọ̀ àwọn tí wọ́n ṣe lọ́dọ̀ Bóásì, ó tún wá rí gbà lọ́wọ́ àwọn aráàlú àtàwọn ará agbègbè rẹ̀. So ọkàn rẹ̀ balẹ̀, ó yan sọ́tún, ó wá dàbí ẹni pé òun gangan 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 ọmọ ìlú Bethlehem ti Judea ni, níwọ̀n bá tí èsì ṣe bẹ́ẹ̀ jẹ́ pé ọmọ ìlú Moabu, ìlú abọ̀rìṣà. Ṣùgbọ́n nítorí wípé kí ni, Ọlọ́run gbé ìrànlọ́wọ́ dìde fún un láti orí tiẹ̀ mímọ́ wá, á rí wípé kí ni, ó di, ó dàbí ẹni pé ọmọ ìlú, àwọn àǹfààní tí ọmọ ìlú gangan ò padà rí, tí wọn ò rí gbà rí, Ruth ó ṣe kí ni, ó rí àwọn àǹfààní yẹn gbà. So èyí sọ fẹ́mi àti ẹ̀yin látọ̀dọ̀ Ọlọ́run wá pé kí ni, ẹ jẹ́ ká jẹ́ ẹni tí ó ń gbé ìgbé ayé wa nínú ìdarí ìfẹ́ àti ìrànlọ́wọ́ Ọlọ́run, ká sì máa wojú Ọlọ́run fún ìrànlọ́wọ́ nígbà gbogbo, ká má sì wojú ẹnikẹ́ni fún ìrànlọ́wọ́. Á rí wípé kí ni, ìgbà gbogbo la máa rí ìrànlọ́wọ́ tí ẹnikẹ́ni ò rí gbà rí, la máa rí gbà látọ̀dọ̀ Ọlọ́run. Ìyẹn nìkan kọ́, èyí tó tún wá dàbí rẹ̀ ni wípé kí ni, ìgbà gbogbo la máa ṣalábàápàdé àwọn olóore, àwọn aláàánú, àwọn alátìlẹyìn, èyí tí wọ́n máa ń mú, èyí tí wọ́n máa ń dúró tì ní gbẹngbẹng láti lékè, láti ga àti láti tayọ àti láti máa ṣàṣeyọrí ayọ̀ lórí gbogbo tí í ṣe ìran rere wa. Èyí lára àwọn nǹkan tọ́lọ́run fẹ́ kí á mọ̀ nínú ìgbé ayé Naomi àti Ruth, wípé òun lòun Ọlọ́run alágbára tó ní pàtàkì láti dá gbogbo ìkólọ ènìyàn padà, èyí tó sì bẹ̀rẹ̀ sí ti dá ìkólọ èmi àti ẹ náà padà nígbà tá a rí pé a ti pinnu láti máa rìn pẹ̀lú rẹ̀. A rí pé kí ló fa eléyìí? Nítorí pé Ruth ó pinnu láti máa ṣe kíni, láti máa rìn nínú ìfẹ́ àti ìdarí àti ìtọ́ni Ọlọ́run, láti jẹ́ tí kí Ọlọ́run Naomi kó jẹ́ Ọlọ́run rẹ̀ gbà tí ẹ̀, láti jẹ́ kí Ọlọ́run Naomi kó jẹ́ Ọlọ́run rẹ̀, láti jẹ́ kí ọ̀rọ̀ láti pa gbogbo tí ń ṣe òrìṣà ìyẹn Ọlọ́run tí òun ṣe kíni, tí wọ́n ń bọ nílùú wọn, láti kọ̀yìn sí pátápátá àti láti jẹ́ kí ó rí pé Ọlọ́run ti Naomi nìkan ni ó jẹ́ Ọlọ́run rẹ̀. Èyí fún kó máa rí ìrànlọ́wọ́ nígbà tí wọn náà tí ó bá ti ń ṣe Ọlọ́run tó mú nǹkan mi gbà, ó rí wípé ìrànlọ́wọ́ lọ́tùn, ìrànlọ́wọ́ lósì, ìrànlọ́wọ́ láti ibi gbogbo wá, òun ni ó máa jẹ́ ìpè rẹ̀ láì ṣe làálàá àti ìdààmú kankan. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ṣe ń bá bọ̀. Ó ní kí ni, Ruth nígbà tí ó padà dé ọ̀dọ̀ ìyá ọkọ rẹ̀, ohun gbogbo tí Bóásì kó fún un nígbà tó kó lọ́dọ̀ Bóásì, gbogbo ẹ̀ ló fi jíṣẹ́ fún Naomi ìyá ọkọ rẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ fún ìyá ọkọ rẹ̀ wípé èyí tí Bóásì sọ nìyí, èyí tí Bóásì wí nìyí. Lẹ́yìn rẹ̀, ó ní òun ò gbọ́dọ̀ wà ní ọwọ́ òfìfo síwájú sọ́dọ̀ ìyá ọkọ rẹ̀. So kó má wà ní ọwọ́ òfìfo, àwọn nǹkan tó kó fún un ní pé kí ni, tá bá kíyèsí, á rí i pé dédé ẹ̀gbọ́n ẹ̀ sí pé àwọn nǹkan tó kó fún un, kí ló kó ìyá ọkọ rẹ̀, ó sì wí pé òṣùwọ̀n ọkà bálì 6 wọ́n ni. So òṣùwọ̀n ọkà bálì 6 tí Bóásì kó fún yẹn, á rí i pé gbogbo òṣùwọ̀n bálì ọkà 6 yẹn ló ṣe kí ni, ló kó délé, ló sì fi jíṣẹ́ fún ìyá ọkọ rẹ̀. Kò yọ kankan lẹ̀, kò sì fi kankan pamọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ó wá sí ìròyìn gbogbo tí Bóásì sọ fún un, nítorí pé òun ti ṣe gẹ́gẹ́ bí ìyá ọkọ rẹ̀ ṣe wí. Now, ẹ wá jẹ́ ká padà sínú èyí ibi tí a ti gbé bẹnu dúró níbi kókó ohun gangan, ibi tí à ń lọ.
Ní ọjọ́ tòní fún ìrìn àjò oṣù kẹsàn-án yìí, nípa ètò tọ́lọ̀ ní fún wa, òun ló wà nínú ètò nínú ẹsẹ̀ 18. Ó ní, nígbà náà ni ó wí fún pé, jókòó jẹ́. Kí ni mo wí? Jókòó jẹ́, ọmọbìnrin mi, títí ìwọ ó fi mọ bí ọ̀rọ̀ náà yóò ti já sí. Jókòó jẹ́ títí tí ìwọ ó fi mọ bí ọ̀rọ̀ náà yóò ṣe kí ni o, yóò ṣe já sí. Nítorí pé kí ni? Ọkùnrin náà kì yóò sinmi títí yóò fi parí ọ̀rọ̀ náà ní òní. Amen. Ọkùnrin náà kì yóò ṣe kí ni? Kò ní sinmi títí tí yóò fi ṣe kí ni o, tí yóò fi parí ọ̀rọ̀ náà ní òní. So ìwọ ni Ọlọ́run kọ sí, èmi ni Ọlọ́run kọ sí, ẹnì kọ̀ọ̀kan wa ni Ọlọ́run ṣe kí ni o, ń kọ sí wípé kí ni, kí kálukú wa kó jókòó jẹ́ láàyè rẹ̀. Ntọ́ bá yẹ kó mójútó, ntọ́ bá yẹ kí mójútó ní kálukú ṣe kí ni o, kó mójútó. Má da agbárí rẹ láàmú, má da ọkàn rẹ láàmú, má da àgọ́ ara rẹ láàmú. Àwọn nǹkan tó bá yẹ kó ṣe, ṣe wọ́n bí ó bá ṣe tọ́ àti bí ó bá ṣe yẹ láti ṣe wọ́n. Ó ti tán. Ìtọ́ bá dàbí rẹ̀, ohun tó tún nídìí ni pé láti máa dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ gbà ní ọwọ́ Ọlọ́run láì sinmi àti ní àìsàárẹ̀. Kó wá tó a máa kà, kó máa kẹ́kọ̀ọ́, kó máa jíròrò, kó máa ṣàṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí a ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Máa ní ayọ̀ àti ní dídùn àtàráyá láti máa wà níwájú Ọlọ́run nígbà gbogbo, láti máa gbóhùn rẹ̀, láti máa mọ ìfẹ́ rẹ̀, láti máa gba ìtọ́ni, ìkọ́ni àti ìdarí lọ́dọ̀ rẹ̀ nígbà gbogbo ìdílé, láti máa gba ìfinimọ̀nà lọ́dọ̀ rẹ̀ nígbà gbogbo, ní gbogbo rẹ̀ dóre mọ́fà àti ògiri wọ̀. Amen.
Amen.
Àyípé tó bá ti ń ṣe léyìí, kò sí àní-àní, nǹkan tó nídìí ni pé kí ni, kó fara balẹ̀. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ló fi mí lọ́kàn balẹ̀ nígbà gbogbo tí mo bá ti nínú ìrìn àjò ayé mi, ní gbogbo ìdojúkọ tí mo bá dojúkọ. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni wọ́n fi mí lọ́kàn balẹ̀ nígbà gbogbo nígbà tí mo bá rí àwọn kan tí wọ́n bá yẹ̀yẹ́ mi, tí wọ́n bá kẹ́gàn mi, tí wọ́n bá ń sátà mi, tí wọ́n bá ń rí mi, tí wọ́n sọ fún mi pé kí ni, oníranù, ìyà ni ó jẹ kú. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni wọ́n fi mí lọ́kàn balẹ̀ yìí tó pé kí ni, Ọlọ́run jẹ́ olótìtọ́ àti olódodo sí ọ̀rọ̀ rẹ̀, nítorí pé ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tí a fi ń pè é lọ. A sì tún fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni, Olúwa yóò ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, ojoojúmọ́ ló sì ń ṣe àṣepé ayọ̀ nínú ayé mi. So kí ni mo fẹ́ mọ lé, kí ni mo fẹ́ mọ dára mi láàmú sí láti mọ sọ wípé lágbájá ní mọ́tò, èmi náà dandan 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 gbọ̀n, ǹjẹ́ ọba gbà ní ọgbà yìí ní mọ́tò? No. Èmi ò ní láti sọ pé dandan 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 gbọ̀n, ǹjẹ́ ọba gbà ní ọgbà yìí ní mọ́tò. Ǹjẹ́ èmi láti ní sọ kí n fọkàn balẹ̀ pé pẹ̀lú ògo ti Ọlọ́run, èmi náà sì kí ni o, màá ní mọ́tò. Pẹ̀lú ògo ti Ọlọ́run, à ń ralẹ̀, ń kọ́lé, ń sì gbé oore ṣe pẹ̀lú oríṣiríṣi. Ohun gbogbo tí ọkàn mi fẹ́, pẹ̀lú ògo tọ́lọ́run màá ní. Gbogbo àwọn irinṣẹ́ tí mò ń sọ pé ọkàn mo nídìí yìí, pẹ̀lú ògo tọ́lọ́run gbogbo ẹ̀ máa ṣe kí ni o, màá ní. Nítorí pé Ọlọ́run yóò pèsè ní kíkún, ní ànító, ní àníṣẹ́kù, ní àní ọkọ̀, ní àkúnwọ́dà sílẹ̀ láti ra àwọn irinṣẹ́ yìí. Kí ni ọ̀nà òun lọ́nà tí ó gbà wù ú, òun ló mọ àwọn wo ni ó lò láti ṣiṣẹ́ yìí. So kì í ṣe ti tèmi láti mọ sáré kìràkìrà. Òun ni wọ́n mọ́ sọ fún àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ gbà wípé má gbẹ́kẹ̀lé owó tí ń bẹ ní àpò rẹ̀, má gbẹ́kẹ̀lé owó tó fi sí àkáǹtì, má gbẹ́kẹ̀lé owó tí ń wọlé fún ọ lójoojúmọ́ láti má fi ṣèṣirò wípé wàá ra ilẹ̀, wàá kọ́lé, wàá ra bàálù. No, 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 no. Nítorí pé kí ni, Ọlọ́run kì í ṣe tó níyẹn lòun ó sọ pé lòun ó máa ṣèṣirò lé lórí láti ṣe ohun tó fẹ́ ṣe fún ọ. No. Ọ̀rọ̀ rẹ̀ lòun mọ́ dúró lé lórí láti bùkún ayé ènìyàn. Amen. Èrò pàdé kò lórí ọ̀rọ̀ yìí lónìí, nítorí pé aago ń gbé wa sáré gidi gan. Ọ̀rọ̀ rẹ̀ lòun mọ́ dúró lórí láti bùkún ènìyàn, láti pèsè ohun gbogbo tí ènìyàn fẹ́ fún un. Amen. Ẹ jẹ́ kí èyí kó wà ní agbára ìgbà. Mo mọ́ sọ fún àwọn èèyàn, ètò pẹ̀lú mi máa ń wò wípé owó òun náà kó wọn ra rẹ̀, kó wọn kọ́lé, kó wọn ra mọ́tò, ṣùgbọ́n iṣẹ́ òun ò lọ déédéé. Kí ló fẹ́ kọ́ lọ́wọ́ pé pẹ̀lú iṣẹ́ rẹ̀ ò lọ déédéé? No, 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 kò sí kan. Ẹ tí ì rí àwọn tí wọ́n jẹ́ olówó tí à ń pè ní milliardaire tí wọ́n ra búlọ́ọ̀kù lè pé wọ́n ra lẹ̀ kí wọ́n àkọ́lé. Ọkùnrin kan bẹ, olórin ńlá kan ní nílẹ̀ lóde Côte d'Ivoire yìí tá à ń pè ní François Loga, títí dé kú, ilẹ̀ mẹ́tìrì 1, ilẹ̀ ọ̀pá kan kò rà, ilẹ̀ ọ̀pá kan kò rà.
Bàbá lówó sì ń bẹ lọ́wọ́ rẹ̀. Tó bá fẹ́ ra ẹ̀wù kan báyìí, ẹ̀wù kan báyìí, ń gba France lọ. Òun ẹ̀ ra aṣọ lórílẹ̀-èdè Côte d'Ivoire nílẹ̀ Áfíríkà. Tó bá fẹ́ ra bàtà, ń gba France lọ. Gbogbo ẹ̀wù tí máa ń wọ̀ yẹn, France ní lọ máa rà. Gbogbo kóòtù bí ṣe máa ń múra tó pé wọ́n ń pè ní sapeur, ìyẹn pé ẹni tí máa ń múra ojoojúmọ́ lòun máa ń múra tuntun tí máa ń mọ́ kí dáradára. Gbogbo aṣọ rẹ̀ tí máa rà àti bàtà ni o, tẹ́ máa táyì tí máa rà, gbogbo ẹ̀ tó bá ti fẹ́ rà báyìí, ń gba ìlú èbó lọ níbẹ̀ pé kò sí nílẹ̀. Èyí tí lọ rà ìlú èbó yẹn gangan, wọ́n kó wálẹ̀ sínú àwọn ṣọ́ọ̀bù lẹ̀, ṣùgbọ́n ìmọ̀ sọ wípé ó better kó wọn wọ bàálù lọ, kó wọn lọ rà nínú ṣọ́ọ̀bù tí wọ́n ti ń kó wálẹ̀ yìí, kó wọn lọ rà níbẹ̀. Kẹ́lẹ́ bá mọ̀ pé owó wà, ṣùgbọ́n bí owó yẹn ṣe wà tó lọ́wọ́ rẹ̀ tó, ilẹ̀ ọ̀pá kan kò ra títí tí ó kú. Amen. Ìjọ tó kú, àwọn yẹn ní káwọn ṣàánú rẹ̀, ní káwọn fi sí tó pé kò yẹ káwọn sin sórí ilẹ̀ wọn, nítorí pé kíni, pẹ̀lú bó ṣe lówó tó, kò ra lẹ̀ sí ìlú wọn, kò kọ́lé. Sẹ́yìn tí ọ̀rà ní ó kọ́lé. Bẹ́ẹ̀ ni kò sí pé bóyá ó sì ra ẹ̀sìn gàbí tó kọ́lé síbi kankan. Hòtẹ́ẹ̀lì ló fi ṣe olóoru ní gbogbo ọjọ́ ayé rẹ̀ tó gbé. Kẹ́lẹ́ bá mọ̀ pé owó ń bẹ. Ẹ̀yin náà wòye tí hòtẹ́ẹ̀lì ń gbà ní alẹ́ kan. Kì í ṣe lóṣù, alẹ́ kan náà àwọn hòtẹ́ẹ̀lì máa ń kà. Ibẹ̀ ní sì ń gbé títí ọjọ́ ayé rẹ̀, gbogbo ọjọ́ ayé rẹ̀. Ṣùgbọ́n kò tí kíni, kò ra ilẹ̀ kan. A sì rí àwọn kan tó jẹ́ pé kíni, gbogbo tí wọ́n ń tà dọ́là dọ́là ni tí wọ́n ń bẹ nínú rẹ̀. Wọ́n ra ilẹ̀ wọ́n tà. A rí àwọn tí wọ́n ń ta nylon bag, ìyẹn sachet mọ́ná, gbá méjì méjì, dọ́là dọ́là. Wọ́n sì ra ilẹ̀, wọ́n sì kọ́lé. A rí àwọn tí wọ́n jẹ́ security guardian, àwọn tí wọ́n máa ń fi sẹ́nu ọ̀nà ní ẹnu ọ̀nà báńkì àbí ẹnu ọ̀nà wípé kí wọ́n máa ṣọ́ ilé. Èló ni wọ́n fún ọ lówó lóṣù? Kò sí pé owó ojúmọ́ mẹ́mẹ́, owó oṣù lásán ni, owó tí ò tó nǹkan. Nínú ẹ̀ wọ́n ti gbé yọ owó ilé, wọ́n ti gbé yọ owó ọkọ̀, nínú ẹ̀ náà wọ́n ti máa jẹun. Tí wọ́n bá fẹ́ ra aṣọ, tí wọ́n bá fẹ́ ra bàtà, nínú owó yẹn náà ni. Ṣùgbọ́n wọ́n ti ralẹ̀, wọ́n kọ́lé. So kí ni ohun tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ láàrin ni wípé kí ni, kìí ṣe tó ní lọ́lọ́run gbé sórí òṣùwọ̀n láti fi bùkún fún ọ, ṣùgbọ́n ìgbé ayé tó ń gbé pẹ̀lú Ọlọ́run. So Ọlọ́run fẹ́ kó di mímọ̀ fún ọ wípé kí ni, wọ́n fẹ́ kó di mímọ̀ fún mi wípé kí ni, tí ìwọ bá lè dúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú rẹ̀, tí o bá lè dúró nínú ìfẹ́ rẹ̀, tó ń tẹ̀síwájú láti máa gbé nínú ìfẹ́ rẹ̀, inú yàrá ẹ̀rí rere tó mú ọ wọ̀, nínú yàrá ẹ̀rí rere tó mú mi wọ̀, nínú yàrá ẹ̀rí rere tó mú ẹnìkọ̀ọ̀kan wa wọ̀, kò sí tàbí ṣùgbọ́n èmi àti ẹnìkọ̀ọ̀kan wa a tún mọ wàhálà, òṣì, ìṣẹ́, ìpọ́njú mọ́ nínú ayé wa ní gbogbo ọjọ́ ayé wa. Nítorí wípé kí ni, òun ti gbé àwọn kan dìde, òun ti gbé àwọn kan kalẹ̀, òun ti fa àwọn kan kalẹ̀ láti máa ran ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Ìjọba pé gbogbo wàhálà tó yẹ ká máa ṣe yẹn, àwọn ni wọ́n máa ṣe kí ni o, ni wọ́n máa ṣe wàhálà yẹn. Iná ló fi jẹyọ nínú ẹsẹ̀ 18. Ó ní nítorí náà, ó wí pé, jókòó jẹ́, jókòó jẹ́, má ṣe wàhálà, ìwọ sáà ti máa wòran ní ti ọ̀ràn yìí, ibi tí yóò yọrí sí. Ọlọ́run sọ fẹ́mi náà pé kí n jókòó jẹ́, gbogbo tó jẹ́ ìran rere mi, gbogbo ẹ̀ ni yóò wá sí ìmúṣẹ. Gbogbo tí mo nídìí, gbogbo ẹ̀ ni yóò ṣe kí ni, yóò tó mi lọ́wọ́. Nítorí pé ó ti ní àwọn tí òun ti yàn, tóun ti gbé kalẹ̀ láti jẹ́ olùrànlọ́wọ́ fún mi láti ní àwọn nǹkan wọ̀nyí. So èyí nídìí àti máa dára mi láàmú, láti máa fọ́ra mi ní orí, àbí láti máa mú ọkàn mi pòrúurú. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń rí mi gẹ́gẹ́ bí aláìrírònú, gẹ́gẹ́ bí ẹni tí ò mọ tí ń ṣe. Náà mo mọ tí ń ṣe torí pé kí ni, Ọlọ́run jẹ́ olóòótọ́. Kì í ṣe nípa agbára àti ọgbọ́n mi àti òye mi mo ti lè ní gbogbo nǹkan tí mo ní. Nípa àìrídájú ni wípé gbogbo tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ títí tó fi dòní lónìí, gbogbo tí mo ní lọ́wọ́ títí dòní lónìí, kì í ṣe nípa agbára, ọgbọ́n àti ìmọ̀ àti òye mi, bí kò ṣe pé nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Ẹ sọ fún mi, ẹni tí ò lọ sí sùkúù, ẹni tí ò kàwé, ẹni tí ò mọ tí sùkúù kọrí sí, tí ń ṣe gbogbo tí ń ṣe lónìí. Tẹ́bẹ̀ mi ni mò ń kàwé. English tí mo bá pinnu láti ka English ní lónìí, dandan ni màá mọ̀. Ṣùgbọ́n àìpakànpọ̀ sójú kan náà láti lè sọ pé mo fẹ́ ka English àbí láti máa sọ English ní ojú yẹ kí n ṣe kí ni. Faransé àti Yorùbá, tẹ́bí ni mò ń kà tí mò ń kọ. Bó jẹ́ pé lóòótọ́ tí mo bá ń kà tí mo bá ń kọ, mọ́ ní mistake dé, mọ́ ní àṣìṣe nínú. Ṣùgbọ́n àti bí mo sá ń kà. Àmọ́ àwọn tí wọ́n lọ sí sùkúù tí wọn ò lè kà, ṣé mo lọ lẹ́sìn ni? Ọlọ́run níbẹ̀ nídìí rẹ̀. Gbogbo tí mo ní gẹ́gẹ́ bí irinṣẹ́ lónìí, tí ó bá sí Ọlọ́run, bó ni mo ṣe fẹ́ ni? Kò sí.
Ìsọ pé gbogbo àwọn tó yẹ kí wọ́n sọ pé, "Ah, ẹ jẹ́ ká gbárùkù tì kó lè ṣe kíni, kó lè ní iṣẹ́," gbogbo wọn sọ pé kò sí tọ́jọ́, àwọn òbí tí ọgbà tí ó fi jẹ́ nìyàn yóò mọ̀ sẹ́rù wa ni, a ò ní ràn lọ́wọ́. Ṣùgbọ́n ní gbogbo ìgbà yẹn, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún mi pé kí n fi ọkàn balẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ ní òní wípé fi ọkàn balẹ̀, má da ara rẹ láàmú, dúró pẹ̀lú mi, máa rìn pẹ̀lú mi, gbogbo tí òun nídìí tó òun nídìí yẹn, gbogbo ẹ̀ ní ó tì ọ́ lọ́wọ́. Ohun tí wọn kàn nídìí ni wípé máa ṣe ohun tí mo bá pa láṣẹ fún ọ. Ṣùgbọ́n nígbà yẹn mo jálágídí o, mi ì ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́nà ni kì í ṣe tí ì ṣe, nítorí pé mo ń wò pé no, eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀, eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀. So nígbà tí a ti mo rí pé, ah, ibi tọ́rọ̀ ń lọ, ó dàbẹ̀ ni wípé títọ́ Ọlọ́run nífẹ̀ẹ́ ṣe, ìgbà yẹn mo tó ṣe kíni, àtìgbà tí màá ti bẹ̀rẹ̀ sí gbégbé iṣẹ́ gẹ́gẹ́ bí ìfẹ́ ti Ọlọ́run, ìgbà yẹn ló di wípé kíni, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí yí padà. Èmi náà yìí ṣe kíni, àtìgbà yẹn mi ò bọ́dì ara mi mọ́. Kò sí bí ìṣòro àti wàhálà ṣe lè pọ̀ tó, mo mọ́ fi ọkàn balẹ̀ yìí tó pé mo ní kíni, Ọlọ́run jẹ́ Ọlọ́run, agbára rẹ̀ sì ká ohun gbogbo. Kò sí ìṣòro tó ga tó tóbi tí agbára Ọlọ́run ò sí kíni o, tí ó kà, àbí tó lè lágbára tó Ọlọ́run. Amen. So, ó jẹ́ àgàn, ò ń wá ọmọ, gbọ́ mi, Ọlọ́run sọ wípé fi ọkàn balẹ̀, má da ara rẹ láàmú. Gba òun gbọ́, gba ọ̀rọ̀ òun gbọ́, gbẹ́kẹ̀lé òun, máa rìn nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀. Ọmọ yẹn wàá bí, wàá di ìyá ìbejì, wàá di bàbá ìbejì, wàá di ọlọ́mọ rẹpẹtẹ pé ìwọ gẹ́gẹ́ lọ́mọ sọ wípé, ah, ó ti tó, akitọ̀ ọmọ lọ́jà. Amen. Kẹ̀ wá sí pé wàá bímọ nìkan, àwọn ọmọ tó tún jẹ́ àwọn ọmọ ológo, àwọn ọmọ ọlọ́lá, àwọn ọmọ olókìkí, àwọn ọmọ tí ò náfiwé, tó ṣe mú yangàn, tẹ́nikẹ́ni ò sí fọwọ́ rọ́ sẹ́yìn lójú agbo làwọn ọmọ tó tún bí pẹ̀lú. So Ọlọ́run sọ pé fọkànbalẹ̀, má dára rẹ láàmú, má lera rẹ ní àárẹ̀ kọjá ju bó ṣe yẹ lọ, má ṣe ohun gbogbo bí ó bá ṣe tọ́ àti bí ó bá ṣe yẹ. Gba òun gbọ́, gba ọ̀rọ̀ òun Ọlọ́run alààyè gbọ́, ayé rẹ yóò nítumọ̀. Kí ni àwọn ìṣòro míì tó ń là kọjá? Ọlọ́run jẹ́ kó di mímọ̀ wípé fi ọkàn balẹ̀, gba òun gbọ́, gbẹ́kẹ̀lé òun Ọlọ́run alààyè. Nítorí pé kí ni? Òun yóò ṣe ohun gbogbo tí ń ṣe tiẹ̀ ní àṣepé. Òun yóò ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Gbọ́ mi, ó ní ọkùnrin náà kì yóò sinmi títí yóò fi parí ọ̀ràn náà. Tó bá dọ̀la, a máa tẹ̀síwájú nínú rẹ̀, àkókò wa ti lọ. Ọkùnrin náà kì yóò sinmi títí tí yóò fi parí kí ni o? Ọ̀rọ̀ náà. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ti gbàgbé pé kì í ṣe inú ìyìn la wà, mo ti fẹ́ kọrin nìyẹn. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Baba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún àṣepé ayọ̀ tí wọ́n tún ti bẹ̀rẹ̀ nínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, tó fi mí lọ́kàn balẹ̀ láti pé èmi ò nídìí wàhálà àti ìdààmú kankan mọ́ láti ṣe mọ́. Gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé o fún ọ̀rọ̀ rẹ iyebíye tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, fún agbára rẹ èyí tí wọ́n tó tún fi hàn mí, tó tún fi bá mi sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, èyí fún òwúrọ̀ rẹ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, èyí láti fi mi lọ́kàn balẹ̀, láì jẹ́ kó yé mi kedere wípé èmi ò ní ìdí àti mọ sáré eré àsádiojúbolẹ̀, èmi ò ní ìdí àti mọ pòrúurú ọkàn, èmi ò ní ìdí àti mọ dára mi láàmú, nítorí wípé kí ni, ìwọ ti gbé àwọn tó tọ́ àti tó yẹ dìde fún mi láti ràn mí lọ́wọ́, láti ṣe àṣepé ìrora ayé mi, láti mú mi débi ibi ìsinmi ayọ̀ mi. Olúwa, ògo ni fún orúkọ rẹ Baba, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ìyìn ni fún orúkọ rẹ, ẹni fún ìdìde tí wọ́n tó ti dìde láti mọ ṣe àṣepé oríire nínú ayé mi, èyí tí kì yóò ṣẹlẹ̀ ẹnìkan, èyí tí ó lè jẹ́ olùdúró àbòjì àbẹ́lẹ̀ àtakò. Ògo ni fún orúkọ rẹ Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ayérayé gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Olúwa, ọmọ ṣé o ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú tí mo rí gbà, èyí tó fi máyọ̀ mi kún nígbà gbogbo nípasẹ̀ ọ̀rọ̀ rẹ èyí tó ń fi kọ́ mi, nípasẹ̀ ohùn rẹ tó mú mi gbọ́ ní òròdó rẹ̀, èyí tó fi jẹ́ kí n mọ ohun tó tọ́ àti ohun tó yẹ fún mi láti ṣe ní gbogbo ìgbà àti ní òròdó rẹ̀. Gbogbo èèyàn kọ́ ní àǹfààní yìí. Àwọn kan náà bẹ jẹ́ pé ojoojúmọ́ ohun tí wọ́n máa ń lépa ni wípé káwọn tiẹ̀ mọ kí ló yẹ káwọn ṣe àti tó yẹ káwọn ṣe, ṣùgbọ́n wọn ò mọ̀. Gbogbo àní wọ́n ń wá ẹni tí yóò mọ sọ̀rọ̀ tùnú, Ọ̀rọ̀ dẹra, ọ̀rọ̀ fi lọ́kàn balẹ̀ fún wọn, wọn ò rí. Ṣùgbọ́n èmi àti ẹ lọ́fẹ̀ẹ́ lófò láì san épìnì là ń ṣe kíni là ń rí gbà. Àwa là ojoojúmọ́ lọ́lọ́run bá wa sọ̀rọ̀, ojoojúmọ́ lọ́lọ́run kọ́ wa. Lóòótọ́ a lè sọ pé à ń ná dátà, owó là sì fi ra dátà. So àwọn tí wọ́n ná ju owó dátà gangan náà kọ́ tí wọ́n wà á rí ńkọ́. A lè sọ pé à ń lo ná, a ṣàsanwó ná, a ra àwọn irinṣẹ́ gbogbo tán, òótọ́ ni. Ṣùgbọ́n ìtọ́lọ̀ fi ń fún wa ní ọ̀fẹ́ lófò yìí, ó ju tábánikà sanwó rẹ̀, owó ń tà náà yìí kò ká nǹkan kan nínú owó tí a ṣe kíni. So fún ìdí èyí, mọ rírì oore Ọlọ́run. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo mọ rírì oore rẹ nínú ayé mi. Mo mọ rírì ìfẹ́ tí o ní sí mi, èyí tó fi ń kọ́ mi ní ọ̀rọ̀ rẹ nígbà gbogbo, èyí tó fi ń tù mí nínú nígbà gbogbo, èyí tó fi mi gbọ́ ọ̀rọ̀ àlàáfíà, ọ̀rọ̀ fi lọ́kàn balẹ̀, ọ̀rọ̀ róni ní agbára nígbà gbogbo nípasẹ̀ ohùn rẹ tí mò ń gbọ́ ní ojoojúmọ́ ní òrùlé. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo gbé orúkọ rẹ ga, mo fọpẹ́ ìyìn àtògo fún orúkọ rẹ, mo sọ wípé o ṣé èyí fún ìfẹ́ tó ga tó tayọ tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n tí wọ́n ní sí mi, èyí tí wọ́n fún mi gbọ́ ohùn rẹ nígbà gbogbo, èyí tí wọ́n fi kọ́ mi ní ọ̀rọ̀ rẹ nígbà gbogbo, èyí tí wọ́n fi mú ọ̀rọ̀ tùnú rẹ wá fún ayé nígbà gbogbo, láti mọ fi mí lọ́kàn balẹ̀, láti mọ tù mí nínú, láti mọ mú ayọ̀ mi kún, láti mọ mú kí ẹ̀gàn àti àbùkù kó dópin ní ayé bàbá. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Ayérayé, ògo ni fún orúkọ rẹ. Atóbijù, ògo ni fún orúkọ rẹ. Èmi àní èmi má bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mímọ́ ń jọ àgbà ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí wọ́n tún fi ṣàṣepẹ́ ayọ̀ ní ayé mi ní òwúrọ̀ yìí. Àṣepẹ́ ayọ̀ lákàlọ́ lọ́ọ̀ tún ṣe ní ayé wa ní òwúrọ̀ yìí o. Ìtò jẹ́ ká mọ̀ wípé kí ni a ò nídìí àti dààmú mọ́. Bọ́n ìyẹn mọ̀ bóyá ìwọ ò tí báyìí wo ò ṣe kí ni, ṣùgbọ́n èmi kan yìí mo rí pé àṣepẹ́ ayọ̀ lákàlọ́ lọ́ọ̀ ṣe nínú ayé mi. Nítorí pé kí ni mo sọ pé èmi gangan lọ̀rọ̀ ìgbérù, èmi gangan lọ́lọ́run kọ sí jù. Nítorí pé kí ni àwọn kankan bẹ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ nǹkan tó lágbára. So Ọlọ́run sọ pé kí n fọkàn balẹ̀. Ìjì yẹn tí ń fẹ́ yẹn, bí ṣe ń fẹ́ yẹn kò lè fẹ́ dọ́dọ̀ mi, torí pé kí ni òun ti dáàbò bò mí. Wo kì í ṣòní Ọlọ́run tí ń ṣe nínú ayé tèmi tí ń fi mí lọ́kàn balẹ̀ bẹ́ẹ̀ pé kí n fọkàn balẹ̀, kò sí wàhálà tí sì ń ṣe. So tọ́lọ̀ bá wa kọ sí ìwọ náà tó tún sọ ṣé kí ni fi ọkàn balẹ̀. Ó ní jókòó jẹ́, má dára rẹ̀ láàmú. Òun ti gbìyànjú láti ṣàṣeyọrí, láti mú ọ ṣàṣeyọrí ayọ̀. So jókòó jẹ́. So fún ìdí èyí, dá gbogbo ògo padà sọ́dọ̀ tó bá gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Èmi gbàgbọ́ ni mo fi ń fi ayọ̀ àti dúdú àti ìgboyà sọ fún ọ wípé kí ni dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó sọ fún ọ, tó sọ fún èmi wípé kí ni ẹnì kọ̀ọ̀kan wa ká jókòó jẹ́, ká má sì dára wa láàmú. Èèmọ̀ kí ni tó ń dojúkọ, èèmọ̀ kí ni tó ń là kọjá. Mo mọ ti tèmi. So tọ́lọ̀ bá ní ká jókòó jẹ́, jẹ́ ká jókòó jẹ́, ká fọkàn balẹ̀, káwa ká sì mọ gbé ìgbésẹ̀ tọ́tọ́ àìtọ́ yẹn lásán, ó ti tán. So fún ìdí èyí, tó bá gbọ́ Ọlọ́run gbọ́, ọ̀yá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé mi gbà ọ́ gbọ́, mo sì gba ọ̀rọ̀ rẹ gbọ́ wípé ìwọ ti ṣàṣepẹ́ ayọ̀ nínú ayé mi. Ìdààmú àti ìfòòró àti òṣì àti iṣẹ́ ìpọ́njú kò tún sí lọ́rọ̀ mi mọ́ láì àti láíláí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ògo ìyìn ọlá àti ọpẹ́ padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé èyí fún àṣepẹ́ ayọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi. Èyí tó pé mi gba ọ̀rọ̀ rẹ gbọ́, àyè tó pé mi gba ọ̀rọ̀ gbọ́ pẹ̀lú, èmi sì gba ọ̀rọ̀ rẹ gbọ́ pẹ̀lú. Ayé rẹ bàbá, mo sọ wípé o ṣé o, èyí fún ìfọ̀kànbalẹ̀ ayọ̀ tí wọ́n mú bá ayé mi nípa ọ̀rọ̀ rẹ tó dá mi lójú wípé kì ní èmi ò ní wàhálà kankan láti ṣe, mi ò sì ní ìdààmú kankan láti ṣe mọ́, nítorí pé ìwọ ti dìde fún ìrànlọ́wọ́ mi, àyè ó ti gbé àwọn ìdìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Mo mọ rírì ìfẹ́ láti wọ̀ ní ṣe mi o, èyí tí wọ́n fi ṣàṣepẹ́ ayọ̀ nínú ayé mi pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ̀, èyí fọwọ́ ọ̀tún agbára rẹ̀ tí wọ́n fi dì mí, tí wọ́n fi gbé mi ró, àyè láti mọ dá mi láyè, láti mọ gbé mi ga nígbà gbogbo, àyè láti mọ mú mi wọnú ìṣeré àti ìgbéga lọ ní ọ̀tún lójoojúmọ́. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ ẹ̀mí mímọ́. Àtúnṣe bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, Mo béèrè fún ìdáríjì nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jù, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún o. Ní orúkọ Jésù, ṣàánú fún mi. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí. Ó yá, sọ mí di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Bàbá, àánú rẹ ni mo béèrè fún o, oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún o. Ní orúkọ Jésù, Bàbá, ṣàánú fún mi. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí, ṣàánú fún mi. Olúwa, sọ mí di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Bàbá, dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa Ọlọ́run àánú, ní orúkọ Jésù rẹ̀, yá sọ mí di mímọ́. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mí di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́, sọ mí di mímọ́ sẹ́yìn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, gbogbo ń ta kọ sí nípa mi ní ibi, ní búburú, ní àìdára, èyí òwú kó wù kó jẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi ṣe kí ni o, fi pa wọ́n rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre ní gbogbo ọ̀nà, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ àti níbi gbogbo yòówù kó wù kí n lè dé láyé. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tó lójú wọn ni, àní gbogbo yòókù tí a lè kọ́ nípa mi níbi ní gbogbo ní àdára, ayérayé o, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ẹ fi pa gbogbo rẹ̀ báyìí. Àní kí ni ohun tí a kọ́ nípa mi níbi ní búburú ní àdára, ẹni yòókù wù kó jẹ́ yẹn ọkàn mi, àní kí ni tá a kọ́ kankan mi, gbogbo tá a kọ́ nípa mi níbi ní búburú ní àdára, àní sẹ́ ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì nínú àánú àti oore ọ̀fẹ́, ó yá fi pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní gbogbo ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni mo béèrè fún o. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, Ọlọ́run ayérayé, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ó yá fi dá mi láre. Àìní gbogbo ọ̀nà, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó ta sílẹ̀ ní Káfárì, ó yá fi dá mi láre níwájú gbogbo ènìyàn. Àìní bí kíbi yóò kó kiri èdè láyé, àìní bí gbogbo yóò pinnu wà, Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ó yá fi dá mi láre, ó yá fi dá mi láre, ó yá fi dá mi láre, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, fi pa gbogbo tí í ṣe àkọsílẹ̀ kí àkọsílẹ̀ ibi tá a kọ nípa mi rẹ́ pátápátá. Olúwa, àyíkó sọ mí di mímọ́ nípa agbára àti àṣẹ rẹ, ògo kógo yóò ti mọ̀ jẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa gbé ìgbésẹ̀, àbí tí fi lè mọ ìgbésẹ̀ tó kàn láti gbé, èyí tí sì lè máa gbé ìgbésẹ̀ yẹn bó ti tọ́ àti bó ṣe yẹ. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa mọ ìgbésẹ̀ tó kàn láti gbé, èyí tí èmi sì lè máa gbé ìgbésẹ̀ yẹn bó ti tọ́ àti bó ṣe yẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè, gbé wọ̀ mí lójijì. Ológo tó di ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè, gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi lè mọ ìgbésẹ̀ tó kàn, àyítọ́tọ́ láti gbé ní àkókò tí wọ́n wáyé. Èyí tí mo sì lè mọ dá àwọn ìgbésẹ̀ yẹn bó ti tọ́ àti bí ó ṣe yẹ. Bàbá, àyà kún fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ. Ayérayé, kún fún ẹ̀mí àtàgbára rẹ. Atóbi kún fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyà gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyà gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo nǹkan láyé yìí, ó ní ìgbésẹ̀ tí èèyàn gbọ́dọ̀ gbé. Tó bá wà ní ìpele kan, ìgbésẹ̀ kan ló gbọ́dọ̀ gbé láti lè tẹ̀síwájú. Wo, tó bá ti mọ ìgbésẹ̀ tó gbé, ojú kan náà ló ti mọ yí. Amen. So, àti mọ ìgbésẹ̀ tó kàn yẹn, o nídìí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ìrànlọ́wọ́ tó wá nídìí yẹn, òun náà ni kó béèrè fún iná ẹ̀mí àtàgbára Ọlọ́run alààyè.
Kí ló máa ń fà tí èèyàn fi mọ ìgbésẹ̀ tó kàn láti gbé? Òun náà ni wípé kí ni Sátánì àti ìjọba òkùnkùn, ègún àti èpè àti májẹ̀mú ọ̀ràn, gbogbo wọn, wọn ò fẹ́ kéèyàn orógo lò. So àwọn ni wọ́n máa ń díyàn lójú, wọ́n máa ń fi ìbòjú búyàn, wọ́n máa ń díyàn lọ́wọ́, wọ́n máa ń tako ènìyàn láti lè gbé ìgbésẹ̀ tó kàn. Ẹ jẹ́ ká wo Ruth. Ẹ wo ìgbésẹ̀ tó gbé níbi láti ilẹ̀ Moabu títí tó fi dé ilẹ̀ Bethlehem títí Judea. Báwo ló ṣe mọ̀ pé ìṣerere òun bẹ ní ilẹ̀ Bethlehem ti Judea? Ìtọ́ tó ń dàbí rẹ̀ sọ́mọ̀ wípé kí ni ẹni tí yóò sọ òun di ológo àgbáyé ó wà ní Bethlehem ti Judea? No. Ṣùgbọ́n nítorí pé ẹ̀mí kan bẹ nínú rẹ̀ tó ń tì í wípé gbé ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ tó yọ, ìgbésẹ̀ tó kàn láti gbé ni lọ́ọ́ ràn lọ́wọ́ láti lè gbé. Ẹ wá rí wá ń gbé àwọn ìgbésẹ̀ yẹn sísẹ̀ tẹ̀lé títí tó fi débi tó dé lónìí, tó fi wípé kí ni ẹnìkan sọ pé wàhálà tó yẹ kó ṣe yẹn, ẹni náà kọ́ mọ̀ sí wàhálà, òun ọba sí gbogbo wàhálà rẹ̀. Ìyá akọrin náà wá tún wá fi lọ́kàn balẹ̀ wípé àní fọkàn balẹ̀, wo ẹni tí a gbéṣẹ́ fún yìí yóò parí iṣẹ́ o, àì yóò parí rẹ̀ sílẹ̀, yóò parí rẹ̀, kò sí nǹkan náà. So wọn náà béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè láti mọ kí ni ìgbésẹ̀ tó kàn láti gbé àti láti lè gbé ìgbésẹ̀ yẹn. Àwọn kan mọ ìgbésẹ̀ tó kàn láti gbé, Wọ́n sì rí, ṣùgbọ́n wọn ò ṣe kí ni, wọn ò gbé ìgbésẹ̀ yẹn títí tí àkókò yìí tó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ yẹn fi kọjá lọ. Ìgbà tí àkókò tó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ kọjá lọ, ìgbà yẹn wọ́n ní yóò kí ti mọ kí n ti ṣe nǹkan báyìí, ó ti jù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi lè mọ ìgbésẹ̀ wo ló kù mí kù tó yẹ kí n gbé. Èyí tí fi lè gbé ìgbésẹ̀ yẹn bó ti tọ́ àti bó ṣe yẹ lọ́nà tó gbà fògo fún Ọlọ́run rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o. Ó yá gbé wọ̀ mí lójijì. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè mọ àwọn ìgbésẹ̀ tó tọ́ àti àwọn ìgbésẹ̀ tó yẹ tó kù mí kù láti gbé báyìí, àyè láti gbilẹ̀ fún rere, láti lè tayọ sí Olúwa. Èyí tí mo sì lè mọ gbé àwọn ìgbésẹ̀ yẹn lọ́nà tó gbà fògo fún ọ, lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ. Olúwa kún fún agbára, ó yá kún fún ẹ̀mí rẹ̀, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí rẹ̀, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí rẹ̀, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí rẹ̀, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fi gbé wọ̀ mí. Àyè tí mo fi lè mọ àwọn ìgbésẹ̀ tó kàn láyé tó láti gbé, èyí tí mo sì lè mọ gbé àwọn ìgbésẹ̀ yẹn lọ́nà tó gbà tọ́, lọ́nà tó gbà yẹ, èyí tó sì fògo fún Ọlọ́run alààyè. Ayé rẹ̀ kún fún agbára àti ẹ̀mí rẹ̀ sẹ́, ayé rẹ̀ kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, olóko tó yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, bàbá, àyè ẹ̀mí àtàgbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo fẹ́ kí a fi ìtara gbàdúrà yìí, nítorí wípé kí ni ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ogun ayé ti máa ń já àwọn èèyàn bọ́ nìyẹn. Tó bá dé ìkóríta àti gbé ìgbésẹ̀ kan, àwọn ogun ayé, àwọn ègún ayé, wọ́n sì rẹ̀ lómi nìyé. Ẹ kí n fún yín ní àpẹẹrẹ. Àwọn kan bẹ tí wọ́n ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ ìjọba, ẹnìkan bẹ tí mo mọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìbẹ̀ ládùúgbò níbi tí ṣọ́ọ̀bù ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ wà. Gbogbo àkókò tí fi ṣiṣẹ́ bàbá yẹn, ọ̀gá pátápátá ló jẹ́, owó tí ń gbà kì í sọ̀rọ̀ mílíọ̀nù 1. Ṣùgbọ́n gbogbo àkókò tí fi ń gba ṣiṣẹ́ yẹn, iye rẹ̀ ò sí wípé ó yẹ kó ra lé, ó yẹ kó kọ́lé. Fàájì ni, ọtí, ká mọ kọ́ rẹ̀ káàkiri, ọtí, ká mọ kọ́ rẹ̀ káàkiri, fàájì náà ni títí tó fi rìtáyà. Bàbá ẹ̀ lónìí, ń bẹ́ mi ti gbé fẹsẹ̀ gbalẹ̀, yóò máa tọrọ owó káàkiri. Di sísẹ tó mọ̀ pé pẹ̀lú bí ṣe ń tọrọ owó káàkiri náà, owó tó bá tún gbà náà, ọtí àti fàájì náà ni tó fi lọ fi ṣe. Yóò máa mú gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn. Ó jẹ gẹ́gẹ́ kò lè jẹ. Nítorí pé kí ni, ogun kan ti rá níyè láti lè gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé ní àkókò tí ó yẹ, títí àkókò yẹn fi kọjá mọ́. Ibi tó wà lónìí kò lè lọ ṣiṣẹ́ mọ́. Ìgbà tó ṣẹ̀ṣẹ̀ rìtáyà yẹn, wọ́n tún máa ń pè padà nítorí pé ọ̀gá kan sì mọṣẹ́ dáadáa. Wọ́n tún máa ń pè padà pé ọ̀yá kó wá fi iṣẹ́ hàn àwọn tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dì sí. Yóò tún gbowó. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, iye rẹ̀ ò tún ṣí, kò tún, iye rẹ̀ tún rá náà ni. Tí tó fi di wípé lónìí, kọ́kàn mọ́ sí fàájì ni. Sìgá ọtí, sìgá ọtí náà ni títí tó fi di lónìí. Kì í ṣòun náà o. Kì í ṣòun náà, ẹ má ṣe yẹ rẹ̀, ogun kan ló rá níyè.
Òun náà dípò kóun náà kó wá wá agbára Ọlọ́run rí láti dojúkọ ogun yẹn, kò ṣe. So ìdí tó fi jẹ́ pé èmi àti ẹ, a gbọ́dọ̀ kún fún agbára àti ní ẹ̀mí mímọ́ láti mọ ìgbésẹ̀ tó kàn láti gbé. Ẹ̀ ń sọ̀rọ̀ nípa iṣẹ́ tẹ́ ṣe, agbára Ọlọ́run ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè lẹ gbọ́dọ̀ ní láti mọ ìgbésẹ̀ wo ni màá gbé tí fi mọ iṣẹ́ tó yẹ kí n ṣe, àti pé iṣẹ́ tí bá ṣe yẹn, bó ní ṣe bẹ̀rẹ̀, bó ní ti gbé ṣe. Àìpé rẹ̀ náà ti tẹ́lẹ̀ yìí. Ẹ kì í mọ sọ, mo ní Ọlọ́run ló lè mọ bó ló ṣe ṣe. So Ọlọ́run ká ké pè, nígbà tá a ké pe Ọlọ́run, sọ́lọ́run kò jẹ́rìí ara rẹ̀. Porúkọ, káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ẹ gbé wọ̀ mí. Mo fẹ́ iná ẹ̀mí àti agbára inú ayé mi, èyí tí mo fi lè mọ àwọn ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ láti gbé, èyí tí mo sì lè mọ gbé àwọn ìgbésẹ̀ yẹn lọ́nà tó bá tọ́, lọ́nà tó gbà yẹ, tó sì fògo fún Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́, ayé gbé wọ̀ mí lójijì. Mo béèrè fún àkọ̀tun iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ayé bàbá gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè mọ àwọn ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ, èyí tó kọ̀ mí kò láti gbé, èyí tí mo sì lè mọ gbé àwọn ìgbésẹ̀ yẹn lọ́nà tó bá tọ̀, lọ́nà tó gbà yẹ, èyí tó sì fògo fún Ọlọ́run alààyè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún bàbá, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún ẹlẹ́dàá, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún àtòbíjọ, ó yá gbé wọ̀ mí lójijì. Títí ayé mi bàbá, àìní mi ó sì mọ Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Ó yá kì í ṣe fún bẹ́ẹ̀ fún òwà sí, Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ̀ láti mọ ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní ṣẹ̀ṣẹ̀ gbé, èyí tí ohunkóhun kò fi ní ní pàtàgbà lórí ayé mi láti ra mí níyè, láti lè gbé ìgbésẹ̀ tó tọ́, ìgbésẹ̀ tó yẹ lásìkò tí ó yẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèèrè gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèèrè gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi ní ṣẹ̀ṣẹ̀ gbé, àìlórí àwọn ìgbésẹ̀ tó kàn fún mi láti gbé, èyí tí kì yóò ṣe ohunkóhun kan àbí ẹnikẹ́ni agbára kágbára kan, èyí tí ó lè ra mí níyè láti mọ́ lè gbé ìgbésẹ̀ tó àsìkò tó yẹ kí n gbé ìgbésẹ̀, àì láti mọ́ lè gbé ìgbésẹ̀ lọ́nà tó tọ́ lọ́nà tó gbà yẹ, àìdá òkú tó yẹ. Bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ jẹ́ alágbára nínú rẹ̀, láti mọ tẹ gbogbo àwọn alágbára àtakò, àwọn alágbára adínlọ́wọ́ anilára ayọnilẹ́nu pa, láti mọ tẹ gbogbo àwọn agbára ibi nì, láti mọ tẹ wọ́n pa ní àtẹ̀gbé, àwọn agbára ayọnilẹ́nu, àwọn agbára anilára, àwọn agbára alátakò tí wọ́n máa tako ènìyàn láti mọ lè ṣe rere yẹn, láti mọ lè gbé ìgbésẹ̀ tọ̀tọ̀ yẹn, tàbí láti mọ sìn lóyàn, agbára láti mọ tẹ̀ wọ́n pa, Olúwa gbé wọ̀ mí lójijì. Wọ́n gbàdúrà yẹn tó pa àwọn yẹn tí o bá rí wọn tẹ̀ pa, àwọn ọ̀làánú lójú, àwọn tá à ń pè ní ọ̀tá yẹn, wọn ò ṣe kíni, wọn ò mọ tí ń jẹ́ àánú. Ìdáhùn sí mo tó pé káwọn bá ti yẹn jẹ pátápátá. Ìwọ ló gbọ́dọ̀ béèrè fún agbára Ọlọ́run, tó pé agbára Ọlọ́run nìkan ló borí gbogbo agbára wọn, ló fi lè tẹ̀ wọ́n pa. So káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti lè mọ tẹ gbogbo àwọn alágbára àtakò, àwọn ayọnilẹ́nu, àwọn amúniṣiṣẹ́ ni, Olúwa, láti mọ tẹ̀ wọ́n pa, Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèèrè fún, gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi mọ tẹrí gbogbo àwọn aníbi àríkùn bá, èyí tí mo fi mọ tẹ gbogbo wọn pa ní àtẹ̀gbé, gbogbo àwọn alátakò ògo, gbogbo àwọn alátakò àṣeyọrí, gbogbo àwọn amúnisẹ amúnisìṣìnà, gbogbo àwọn amúnisìṣọ, gbogbo àwọn amúnisìwàwò, ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti lè mọ tẹ̀ wọ́n pa, láti lè mọ tẹ̀ wọ́n rì, àyè láti mọ gún wọn pa, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ tẹ̀ wọ́n pa ṣe gbé wọ̀ mí. Ẹni yòówù kó wù kọjá, gbogbo àwọn tó ń pera wọn ní alátakò ayélujára, amúniṣiṣẹ́, amúnisọ, amúniṣìwàwù ni bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa gbé wọ̀ mí lójijì láti lè mọ tẹ̀ wọ́n pa, láti lè mọ lọ́wọ́ lólu. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀ sẹ́nu orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ayọ̀ rẹ̀ yóò fi mọ kún mi nígbà gbogbo, èyí tí èmi fi lè mọ nífọ̀kànbalẹ̀ tó ga tó tayọ nígbà gbogbo, èyí tí ire ayọ̀ gbogbo yóò sì mọ wọlé tọ̀ mí wá ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà, láì ṣe làálàá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa gbé wọ̀ mí lódidi. Ayé rẹ̀, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àtòbí kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ayọ̀ mi ó fi mọ kún nígbà gbogbo àyè nínú rẹ̀, èyí tí mi fi mọ pọ̀ ní ayọ̀, ní ìdùnnú àti ní ìgbéga nígbà gbogbo nínú rẹ̀, èyí tí mi fi mọ tayọ, tí mi fi mọ lẹ́kẹ̀sà nígbà gbogbo nínú rẹ̀, èyí tí mi fi mọ jẹni tí ó ń tí ire wọlé fún lójoojúmọ́ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nígbà gbogbo nínú owó ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, gbé wọ̀ mí lódidi. Èyí tí ó mi tẹ́ pé àní ire, ayọ̀, ìgbéga, ìṣeré gbogbo yóò bọ̀ wọlé tọ̀ mí wá ní gbogbo ọ̀nà, àní láti gbogbo nípa agbára àti àṣẹ rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi mọ kórè ayọ̀ ní ọ̀pọ̀lọpọ̀, ní ànító, ní àìṣẹ́kù, ní àníkúnra ṣe ní gbogbo ìrìn àjò ayé mi, tó bẹ́ẹ̀ tí kì yóò sẹ́yìn láti gbà. Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún sẹ́. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà? Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní gbogbo ọ̀nà, èyí tí mo fi mọ kórè ayọ̀ nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ìrìn àjò ayé mi, tó bẹ́ẹ̀ tí kì yóò sẹ́yìn láti gbà, èyí tí ògo yóò sì máa jẹ́ tirẹ̀ nígbà gbogbo, ọjọ́ gbogbo nínú kórè ayọ̀ mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bèèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bèèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí dálábàá oṣù mọ́, mo pa láṣẹ ni, ìwọ oṣù kẹsàn-án, gbogbo ire tó tọ́ sí mi, gbogbo ìgbéga tó tọ́ sí mi, gbogbo ẹ̀tọ́ tó tọ́ sí mi, yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀, ní ànító àti ní àníṣẹ́kù. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́, ìwọ oṣù kẹsàn-án, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo pa láṣẹ ni o, èmi ò dá lábàá, nítorí pé ọmọ aláṣẹ lèmi ṣe, nítorí pé a ti kọ́ nípa tèmi wípé Ọlọ́run ṣe gbogbo ṣe tèmi ní àṣepé, nítorí pé Ọlọ́run ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ó yá, gbogbo tó jẹ́ ire ayọ̀, gbogbo tó ń jẹ́ ire ìgbéga, gbogbo tó ń jẹ́ ire ìdùnnú, gbogbo tó ń jẹ́ ògo ní orúkọ Jésù, ẹ yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Ìwọ oṣù kẹsàn-án, àní bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́, àní ní ọ̀pọ̀lọpọ̀, ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkúnwọ́sílẹ̀. Ẹ yá bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ire fún mi, àní bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ire ayọ̀ àti ìgbéga lé mi lọ́wọ́. Ìwọ oṣù kẹsàn-án, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi o, ní orúkọ Jésù Kristi. Ó yá, àní gbogbo tí ń jẹ́ ire ayọ̀, gbogbo tí ń jẹ́ ire ìgbéga, gbogbo tí ń jẹ́ àṣeyọrí ayọ̀, owó rere gbogbo, àní ògo, ó yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Àní ànító, àní àníṣẹ́kù, ó yá bẹ̀rẹ̀ sí kó wá fún mi, ó yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ sẹ́, ó yá bẹ̀rẹ̀ sí kó wá fún mi, ó yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́, ó yá bẹ̀rẹ̀ sí kó wá fún mi, ó yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́, àní bẹ̀rẹ̀ sí kó wá fún mi, ó yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Àní nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Ó yá, àyè gbà mí láti mọ ṣe rere, ó yá, àyè gbà mí láti mọ ṣe rere, láti mọ rógo, láti mọ gbére nígbà oríire nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, gbogbo ibikíbi tí ẹ̀tọ́ mi wà, gbogbo ibikíbi tí ire mi wà, mo gba gbogbo ẹ̀ padà. Èmi ò dá lábàá, àṣẹ ni mo pa. Mo gba gbogbo ẹ̀ padà bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́. Yá, tẹ̀lé-tẹ̀lé, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ àti ire mi àti ìpín mi bẹ lọ́wọ́ yín, èmi ò fẹ́ mẹni tí ẹ̀ ń ṣe, ìsìfẹ́ mẹ́mi tẹ́ wà. Gbogbo bí tí ire àti ẹ̀tọ́ mi àti ìpín mi àti ìgbéga mi àṣírí mi wà, lórúkọ Jésù mo gbà padà. Tẹ̀lé-tẹ̀lé, ó yá, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Àní tẹ̀lé-tẹ̀lé, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Tẹ̀lé-tẹ̀lé, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Àṣẹ ni o, kì í ṣàbá. Ní orúkọ Jésù Kristi, àní ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Gbogbo ibikíbi tí ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi àti ẹ̀tọ́ mi wà, gbogbo ibi tí ògo mi, àní mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù Kristi. Nípa agbára àti àṣẹ mo gba gbogbo ẹ̀ padà. Àní tẹ̀lé, ó yá, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Ẹ dá gbogbo ẹ̀ padà fún mi ní orúkọ Jésù. Ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi, ó yá, máa tàn ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Wàá búyọ tayọ ju tàtẹ̀yìnwá lọ. Wàá mọ farahàn ju tàtẹ̀yìnwá lọ. Wàá mọ fọ̀n tàṣẹ-tàṣẹ, tágbára tágbára Ọlọ́run alààyè ju tàtẹ̀yìnwá lọ fún mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo nínú ìrìnàjò ayé mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́, àní ògo ayé mi, ó yá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tó ń yọ tuntun, ó yá, wọlé wàá mọ fọ̀n tuntun. Àní bí ilẹ̀ ọjọ́ kọ̀ọ̀kan ṣe mọ́ tó ń yọ tuntun, ó yá, wàá mọ fọ̀n tuntun, wàá mọ gbilẹ̀ ní ọ̀tun ní ọ̀tun fún àìfún mi sẹ́, wàá mọ fọ̀n níbi gíga ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ fún mi ní orúkọ Jésù Kristi. Ìwọ ògo ayé mi dà? Ó yá, ní orúkọ Jésù Kristi, ju tàwọn ọjọ́ tó ti kọjá lọ, ju tàwọn ọ̀sán àwọn oṣù tó ti kọjá lọ, ó yá, wàá mọ fọ̀n togotogo, àní ju tàtẹ̀yìnwá lọ ní ọ̀tun, wàá mọ fọ̀n nínú ògo tuntun ju tàtẹ̀yìnwá lọ. Ó yá, wàá mọ fọ̀n fún ògo tuntun ní ayé mi ju tàtẹ̀yìnwá lọ, wàá mọ gbilẹ̀ ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Èyí tó yẹ pé ojoojúmọ́ ni ọjọ́ yọ tuntun. Ó yá, ní orúkọ Jésù, wọ́n wàá mọ yọ tuntun fún mi báyìí. Ó yá, wàá mọ fọ̀n ògo tuntun fún mi. Ó yá, mọ fọ̀n ní òkè gíga tó tayọ ju tàtẹ̀yìnwá lọ tuntun ní ọ̀tun fún mi. Ju tàtẹ̀yìnwá, mọ fọ̀n ní, wàá mọ gbilẹ̀, wàá mọ tàn, wàá mọ farahàn ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ fún mi nípa agbára àti àṣẹ náà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànwọ́ alátìlẹ́yìn fún láti ibi mímọ́ láti Síónì wá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí àti fi tọ̀ mí, tá fi pàdé ara wa, tẹ́ fi jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ògo ńlá àgbáyé, láti sọ mi di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, bí òkè tí ó yẹ mọ́ ga sí lójoojúmọ́, láti sọ mi di ogun ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé ó borí, láti máa mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ, àti láti máa mú mi ṣàṣeyọrí ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, tẹ́ fi tọ̀ mí àti fi tọ̀ yín lọ, tẹ́ fi pàdé ara wa, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Òó, láti sọ mí di ògo ńlá, ògo ńlá, ẹni òkè, èyí tí ò lè wá bí òṣèlú mọ̀ ga sí lójoojúmọ́, láti mọ gbogbo rere bí àṣìmíṣẹ́, láti mọ mú ṣàṣeyọrí ohun rere gbogbo. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi tọ̀ mí àbí tẹ́ fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, lákòó ya, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní láti sọ mí di ògo ńlá, àní ẹni òkè, ẹni gíga tí ò lè wálẹ̀ mọ́ lálẹ́, láti sọ mí di ògo ńlá tẹ́nìkan ò lè dojúkọ dé kún òbòrè, àní láti mọ mú gbogbo rere wá sọ̀rọ̀, láti mọ mú ṣàṣeyọrí gbogbo. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, àní tẹ́ fi ṣẹlẹ̀, tẹ́ fi tọ̀ mí, tẹ́ fi sí ìrántí kan mi, tẹ́ fi rántí mi ṣe lórí ya, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní tẹ́ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àmì fún mi, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àti ohun tó máa ṣẹlẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Nípa agbára àti àṣẹ, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin abínú ògo, gbogbo ẹ̀yin abínú àṣeyọrí àti ìran rere mi, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, àti ẹ̀yin àti ilé yín, ẹ run dànù. Àwọn tí wọ́n dìtẹ̀ mọ́ ògo Daniel lọ́jọ́ kìíní àná, àwọn àti ilé wọn la kó wọn jù sínú ihò kìnìún, kìnìún sì pa gbogbo wọn jẹ pátápátá. Gbogbo ẹ̀yin abínú ògo mi, gbogbo ẹ̀yin anílára ayé mi, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ẹni yòówù kó yẹ, àti ẹ̀yin àti ìdílé yín lápapọ̀, ó yá, ẹ run dànù àti gbogbo agbára tí ẹ ní. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin abínú ògo, anilára, ayọnilára ayé mi, alátakò àṣeyọrí àti rere mi, gbogbo ẹ̀yin tẹ́ ti dúró gẹ́gẹ́ bí àní ogun láti mọ jà mí wáyé, láti mọ sọ pé kí n mọ́ rọ̀nà lọ, àti ẹ̀yin àti gbogbo agbára àti ìdílé yín, ní orúkọ Jésù, ó yá, ẹ run dànù. Àwọn tí wọ́n dìtẹ̀ sí Daniel lọ́jọ́ kìíní àná, àní láti mọ nítorí ògo àti ire àti ẹ̀bùn Ọlọ́run ayé rẹ̀, àní àtàwọn tí ilé ni wọ́n jù sínú òkè náà, wọ́n sì run dànù. Ó yá, àní gbogbo ẹni kò wú ẹ̀ yòówù kó ẹ jẹ́, ègbé kò yẹ, àti ẹ̀ àti gbogbo ẹ̀yẹ run dànù, àti ẹ̀ àti gbogbo ẹ̀yẹ run dànù, àti ẹ̀ àti gbogbo ẹ̀yẹ àní ẹ run dànù, àní àti ẹ̀yin àti gbogbo àti ìdílé ẹ run dànù sẹ́, ní orúkọ Jésù, àní ẹ run dànù. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, èmi fẹ́ mọ bóyá ṣe jìnnà àti bóyá ṣe súnmọ́ ẹjọ́, àní ẹ run dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ tó gbọ́ tèmi ní òwúrọ̀ yìí, ó sì ṣàṣepẹ́ àwọn nínú ayé mi ní òwúrọ̀ yìí. Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo tún tẹnumọ́, Olúwa, wá tún mọ́ gba gbogbo ògo ju bó ṣe ń gba gbogbo ògo, wá tún mọ́ jẹ́rìí agbára ju bó ṣe ń jẹ́rìí agbára lọ. Iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣẹ, wá túbọ̀ sọ̀kalẹ̀, gbé sọ̀kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ darí wa, láti mọ fi wà láàyè rẹ hàn ju bó ṣe ń fi wà láàyè rẹ hàn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mẹ́ta nínú ọ̀kan ní orúkọ Jésù, gba ọpẹ́, Olúwa gba ìyìn fún iṣẹ́ àṣepé ayọ̀ rere tí wọ́n tún ti ṣe nínú ayé mi, àì nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa tá a wà níbí, nínú ayé gbogbo àwọn kan tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá. Olúwa, àti fún gbogbo tí wọ́n ti ṣe nínú ayé wa, Bàbá, ò mọ̀ ṣe o, ológo jùlọ, ò mọ̀ ṣe. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní fún orúkọ tó pé ayé ẹnìkọ̀ọ̀kan ti mú wọnú ògo lọ pátá. Ire gbogbo sì bẹ̀rẹ̀ sí jẹ́ tẹnìkọ̀ọ̀kan. Ìyìn ògo ní fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Èyí tí mo tún ṣe kélé ẹ̀kan sí, Olúwa, wọ́n tó ní gbogbo ògo, wàá tún mọ̀ gba ògo lọ bó ṣe gba ògo lọ, wàá tún mọ̀ gba ìyìn lọ bó ṣe gba gbogbo ìyìn, wàá tún mọ̀ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára, ìwà rẹ̀ wàá tún mọ̀ fi bó ṣe fi hàn lọ, ẹ̀yà kí gbogbo ògo sì mọ̀ jẹ́ tirẹ̀. Iná Ẹ̀mí Mímọ́, agbára, àṣẹ, ìmísí rẹ̀, wà láì títóbi rẹ̀, wàá tún mọ̀ fi hàn ju bó ṣe fi hàn, wàá tún mọ̀ jẹ́rìí wa bó ṣe, wàá tún mọ̀ kọ́, wàá tún mọ̀ tọ́, wàá tún mọ̀ darí wa ju bó ṣe darí wa, jẹ́ kí gbogbo ògo kó tún mọ̀ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀. Òṣè tó pọ̀ ju bó ti wá sí ilé àwọn ìlànà gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, alágbára jùlọ, fún mi nírànwọ́ rẹ. Ọlọ́run àwọn ọlọ́run, kí lérò ká gbogbo ayé níbi gbogbo òhò lọ́lá orúkọ rẹ. Ẹ̀rù jẹ̀jẹ̀ o, bàbá mi àtọlọ́run mi, bàbá tó mọyì ọmọ ò, fún mi nírànwọ́ rẹ. Olùgbórí mi sókè ó, kí lérò ká gbogbo ayé pé ìwọ nìkan lálágbára ò, lọ́lá orúkọ rẹ. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Ọlọ́run ayérayé o, Jésù Kristi, Ẹ̀mí Mímọ́, fún ìṣera yín lọ́kan, èyí tẹ́ ìṣera yín lọ́kan láti mọ bùkún ayé ẹnìkọ̀ọ̀kan wa àti àwa tí a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, láti mọ súre sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, láti mọ já ìdè ẹnìkọ̀ọ̀kan wa, èyí tẹ́ sì ń tẹ̀síwájú láti mọ ṣe fún yàrá ìrírí tí wọ́n ti gbé ẹnìkọ̀ọ̀kan wa wọ̀, ó fún ìyanu tó ti bẹ̀rẹ̀ ṣe fún olórí atáláàánú ẹnìkọ̀ọ̀kan tí wọ́n ti gbé dìde láti mọ ṣe gbogbo tọ́tọ̀ àti ẹyẹ fún wa láì ìsinmi àti láṣàrẹ títí ó fi parí iṣẹ́ rẹ̀. Aṣọ wípé ó ṣe, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ. Nítorí pé ní gbogbo ọjọ́ ayé wa, ẹ̀rí wa yóò mọ pọ̀ sí níwájú rẹ. Gbogbo ayé yóò sì mọ rí ògo láti wà nínú ayé rẹ. A gbé orúkọ rẹ ga, a yin orúkọ lógo, a sọ wípé o ṣé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀. Bá a ti ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wa nínú oṣù kẹsàn-án yìí, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, mo tẹnu mọ́, àìní gbogbo ọ̀nà, ohun tí ọ̀nà Ọlọ́run ní ọ̀nà Ọlọ́run, èmi àti ẹ̀yin àti gbogbo wa tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, ọ̀yá ìyanu tí ojú rí, tí ọ̀gbọ́n tẹnu òrò rí, èyí tẹ́nikẹ́ni kò ní òrí báyìí nínú ọ̀rẹ́ nìkọ̀ọ̀kan wa, oore ọ̀fẹ́ tí wọ́n bẹ̀ ọbẹ̀ sì fi lé wa lọ́wọ́ báyìí. Ayé á bẹ̀rẹ̀ sí í fọ̀ nínú ògo. Láyé a kò tún ní wálẹ̀ mọ́. Àní gbogbo ibi tí wọ́n ti gbé gàn wá, tí wọ́n ti gbé yẹ̀yẹ́ wa, tí wọ́n ti tẹ́ńbẹ́lú wa, látàkókò rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí wa, wọ́n bẹ̀rẹ̀ sí tẹríba fún wa. Wọ́n bẹ̀rẹ̀ sí rí ọlá àti ẹwà tó go lọ́ ayé wa. Ohun tí ó mú wa ṣìṣe, a ò ní bá pàdé, a ò sì ní rí, kò sì ní dé bá wa pẹ̀lú. Ògo sì máa jẹ́ tọ́lọ́run títí láéláé. Oore ọ̀fẹ́ tí Bàbá ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Alóògbé.